Adédọ̀yìn àtàwọn òṣìṣẹ́ rẹ̀ tí wọ́n dájọ́ ikú fún ti péjọ kò-tẹ́-mi-lọ́rùn o. Olùdásílẹ̀ ilé ìtura Hilton tìlú Ilé-Ifẹ̀, Dókítà Ramon Adédọ̀yìn, àtàwọn òṣìṣẹ́ rẹ̀ méjì tí adájọ́ ilé-ẹjọ́ gíga ìlú Òṣogbo dájọ́ pé kí wọ́n lọ́ọ́ yẹgi fún láìpẹ́ yìí ti mórí lé-ẹjọ́ kò-tẹ́-mi-lọ́rùn láti pe ìdájọ́ náà níjà. Akẹ́kọ̀ọ́ fásitì Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì OAU kan, Timothy Adégòkè, tó kú sínú òtẹ́ẹ̀lì náà lóṣù kọkànlá ọdún 2021 ni wọ́n torí rẹ̀ gbé Adédọ̀yìn àtàwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà lọ sílé-ẹjọ́. 30 ọjọ́ oṣù karùn-ún ọdún yìí ni onídàájọ́ Bọ́lá Adépèlé Òjó sọ pé Adédọ̀yìn àtàwọn òṣìṣẹ́ rẹ̀ méjì, Adéníyì Adérọ̀gbà àti Oyèkúnlé Kazeem, jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn wọ́n. Àmọ́ ṣá, ọ̀kan lára àwọn agbẹjọ́rò Adédọ̀yìn, Muideen Adéoyè, ṣàlàyé fáwọn oníròyìn láìpẹ́ yìí pé ọkùnrin náà ti gbé ẹjọ́ náà lọ sílé-ẹjọ́ kòtẹ́milọ́rùn. Ó nílé ẹjọ́ kòtẹ́milọ́rùn tó wà nílùú Àkúrẹ́ làwọn pe ẹjọ́ náà sí báyìí. Aláròye yóò máa fi tó yín létí bí ìgbẹ́jọ́ bá ṣe ń lọ sí. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.